Yọ́nú sí bàbá náà.
Àmín.
Sàlékún kẹ́kẹ́ fún wa.
Àmín.
Àbárkọ́lá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Àti òkú ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Kọ́lá tí wọ́n kọjá kí àwọn náà ṣe pípọ̀ ń bẹ̀.
Àmín.
Àlùbárkọ́lá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Mo kí àwọn àlùfáà wa Fadilatu Sheikh Maharuf.
أدام الله آياته.
Ọlọ́run mọ́sá wọlá àwọn ẹni Ọlọ́run. Wọlá títóbi àti jẹ́kẹ̀ ọba tí ó ti wà pẹ̀lú yín látàná ó tó dùn ní Ọlọ́run padà lẹ́yìn.
Àmín.
Àlùbáríkọ́lá Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ìtọ́lọ́run ti fà á ní ẹ̀kọ́ jọ Ọlọ́run má fi bínú ẹ̀ túká o.
Àmín.
Gbogbo ọfẹ́mọfẹ́ yẹn Ọlọ́run bá yín fẹ́.
Àmín.
Mọ́kọ̀mọ́kọ̀ yẹn Ọlọ́run sábà yín kọ̀.
Àmín.
Àlùbáríkọ́lá Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ájì wa fáwọn Abdullahi Ọlọ́run sábà yẹn fẹ́ Ọlọ́run sábà kẹ́.
Àmín.
Àlùbáríkọ́lá Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọkẹ́ àwọn àgbàlagbà. Àlùbáríkọ́lá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọlọ́run Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Alfa Mudiru Muhammad Muhammadu Raji wọ́n ní alwaladu ṣerú àbí.
أيدكم الله بنصره.
Àwọn ọ̀jọ̀gbọ́n ní gbogbo tí Ọlọ́run dá lólógùn, àwọn kan náà fi kú, àwọn kan ní kú náà lógun, wọ́n lógun kú lọ́mọ gidi.
Allah.
Gbogbo ẹni wọ́n bá ti fọmọ sáyé nígbà tí òkú náà ni.
Allah.
Ọlọ́run foríjì àwọn àgbàlagbà. Àìtọ́ ọmúlọ́nà ọlọ́mọdé ọba jẹ́. Ọlọ́run nàbí wa Muhammad.
Sallallahu
alaihi wasallam.
Mo kí bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ìlú yìí. Ọlọ́mọsàjà rí yín pẹ́ o.
Àmín.
Ọlọ́run jẹ́ ẹsẹ̀ púpọ̀ ń bẹ́ẹ̀.
Àmín.
Àlùbáríkà ọlá nàbí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọjọ́ bàbá wa Amiru lè jẹ́sì.
أدام الله حياته.
Ọlọ́run máa dó tì yín.
Àmín.
Bàbá tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Bàbá Abdulwasi Ọlálẹ́yẹ.
أدام الله حياته.
Ọlọ́run sábà dó tì Ọlọ́run kó wà pẹ̀lú yín.
Àmín.
Àfáàwà Abdullahi àfọ̀bà ẹ̀ka gbẹ̀yìn àfáàfáà tẹ̀wá ń bẹ̀ Ọlọ́run kó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan yín o.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlá ní Muhammad kọ́ bá dùn wá.
Àmín.
Gbogbo ẹ̀yin tí ẹ náà tẹ ní fọlọ́wọ́ ọlọ́mọdé ọ̀tán lọ́wọ́ yín. Gbogbo ẹ̀ tẹ́ jẹ́ gbajúmọ̀ gbajúmọ̀ ọlọ́mọdé ra wọ̀ yín owó.
Àmín.
Àlùfáà Malik ọlọ́mọdé ọ̀tán lọ́wọ́ rẹ̀.
Àmín.
Fúlùmọ̀ Islam.
Àmín.
Ọ̀làdàmọ̀ owó jamọ́ obìnrin ọlọ́mọsábà àgbàdo yín.
Àmín.
Gbogbo ẹ̀yin ní olóyè ẹ̀yà aláwọ̀ ọdún ọlọ́kọ̀ gbàdúrà yín. Wọ́n ti jẹ́ jàmá àná ní lápapọ̀. Àánú Ọlọ́run ló kó àjọ ọlọ́mọ fi bínú ẹ̀tọ́ wa ká.
Àmín.
Àánú Ọlọ́run ló kó àjọ ọlọ́mọ fi bínú ẹ̀tọ́ wa ká.
Àmín.
Àánú Ọlọ́run ló kó àjọ ọlọ́mọ fi bínú ẹ̀tọ́ wa ká.
Àmín.
Àlífà Abdul Jalil.
أدام الله حياته.
Àtọ̀run àtìyàwó àtọmọ àti ọmọ kí gbogbo tí ó jàmá ní ọmọ kí ó ní. Ọlọ́run ṣàmójútó yín.
Àmín.
Kọ́dà pẹ̀lú yín.
Àmín.
Kọ́mọdé ayé dúró.
Àmín.
Kọ́mọdé padà sẹ́yìn.
Àmín.
Àánú Ọlọ́run kò yọ ọlọ́mọ fi bínú ẹ̀tọ́ yín ká.
Àmín.
Àfáwà Ishaq.
أدام الله حياته.
Ọlọ́run sàkárà àlùbáríkà.
Àmín.
Ọlọ́run kára àlùbáríkà.
Àmín.
Àtọ̀wọ́ àdúgbò tí jẹ́jẹ́ máa.
Àmín.
Àánú Ọlọ́run kọ́ máa kó lára yín o. Àlùbáríkà Ọlọ́run ẹ̀yà Ọlọ́run.
Àmín.
Látọ̀dọ̀
أدام الله حياته.
ọlọ́mọsá gbàdúrà gbogbo yín lápapọ̀.
Àmín.
Àfa Himada Elias ọlọ́mọsá dùn àti wá àtọmọ àti jẹ̀mọ́ Ọlọ́run kọ́ wà pẹ̀lú gbogbo yín.
Àmín.
Àmín.
Jàmá lọ́kùnrin lóbìnrin sàlámù alaykum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Gbogbo ọmọ akéwù tí wọ́n á ṣiṣẹ́ Ọlọ́run kára àlùbáríkà fún yín.
Àmín.
Ṣé gbogbo yín lágbàlagbà fà àti ti kéwà àti tìwé Ọlọ́run kó mú yín mà.
Àmín.
Àmín.
Wàá jẹ wúlò tó ọlọ́mọdé parí máyìlá.
Àmín.
Àlùbáríkà ọlọ́run Muhammad.
Sallallahu alaihi
wasallam.
Bí ọdún ló rà á bínú fún àwọn náà spọ́ọ̀tì márùn kọ́.
Kọ́lá àwọn ti jáde.
Wọ́n jáde.
Wọ́n jáde tó jì.
Àtúntún wọn sílọ́ọ̀tì márùn-ún.
Allahu Akbar.
Àwọn ọmọ náà pàfọ́ọ̀mù.
Wọ́n yí wọ́.
Mo fún sílọ́ọ̀tì márùn-ún wá kà lọ́fẹ̀ẹ́.
Allahu Akbar.
Màjánà ni.
Allahu Akbar.
Ọmọ tó bá mú wa màjánà náà ni.
Allahu Akbar.
Ọlọ́run fún ọlá barika. Afa Muhammad. Afa tó gbowó lẹ́ẹ̀kan.
Tọ́gbà lóníṣẹ́.
Bàṣírù ń lọ. Àbí? Wọ́n wá fẹ́ kí wọ́n ní Àlájì lọ́la. Ẹ̀ tó bá gbọ́dá wá ní dáadáa.
Bẹ́ẹ̀ni.
Láàbáríkà àti àfa Abduljalil lọ fún ní Maka.
Allah.
Allahu Akbar. Wọ́n máa jẹ́ àlùbáríkà kàkà rẹ̀ náà. Wọ́n fẹ́ ọmọ àfẹ́ mi. Iṣẹ́ tí wọ́n ti ṣe lára yẹn bí ìmọ̀ àpèsè wàhálà kékeré. Tó wá pẹ́lú bí ìjọ wàhálà kọ́ yín náà ni ó ti kókó dìjà. Ẹ̀yìn tá a bá wá ní òkú yìí kò ní lò yọ wà ní ilé ọmọ àfà wàhálà ni. So pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run ó sì ẹ̀dá bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run bá ṣe hádà fún wa.
Allah ta'ala anhu.
Yóò sì ṣe ní àlọ́bọ̀.
Allah, Allah, àmín.
Yóò ṣe lábọ̀ sí Ọlọ́run sí àmì láti
Àmín. Àmín.
Bàbá àárọ̀ Ọlọ́run tàbá pẹ́ wọn.
Àmín.
Ọlọ́run yá fi wọn.
Àmín.
Ayé wọn ọlọ́mọ yóò dòkó. Ọlọ́run bá wa ṣe kẹ́hàdà. Ọmọ lọ́kùn lóbìnrin lẹ́ẹ̀kan sí sàlámù náà lọ́kùn tó wà lọ́kùn.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
أنت يا صديق يا مستندي إنني لهذا مقصدي.
Subhanakum Allah.
أوصي بهيدي للهلا يا سيدي.
Ya sayyidi.
وتزهدني أنا أدعو
Wátàdí.
ومن سكين ترى ما بال به عنك يا مسكين شيء طلبي.
أنت يا مسكين شيء طلبي.
يا أبا بكر.
يا أبا بكر.
عليك ثقتي.
عليك الثقة.
لا تدعني للهداي عروتي.
غرتي.
إنه يوم يشركونه لي.
أكرمك الله.
سيوم عملا مربي فسني. إن تجف عني إلى ممن هرم اسمك ممن ترم علمي نار هلبي أسحت الهمم ويهني إن لم تكن نعمي.
نعم.
كيف رجالا.
كيف رجالا.
كيف رجالا إنهم في سرى وهناك لقوم هم لسرين سرحة سهي بل إلى دواتي.
دعوتي.
غير واني كما هي قدوتي.
قدوتي.
مصطفى مصطفى ياسين يكون وسلي.
وسلي.
أحمد الفاسي تجاني أبني.
أبني.
فبقولاي أبي فائدتنا.
أبو الفائدة.
وغزالي صاحب حجتنا.
حجتنا.
فافتحوا الباب.
افتحوا الباب.
فافتحوا الباب فادخلوا بكم لأسيرا في الغد حياكم.
إياكم.
أزكي لهم إلهي بالرضا.
ضريع المسكين زي المرتضى.
وكذا فارقنا يا ربنا.
يا رب.
مع نوري آدم أسوتنا.
أسوتنا.
وسلام الله دوما سرمدا.
للنبي هاشمي أحمدا.
وقل الحمد لله.
أطال الله بقاءه.
وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي.
وعلى والدي وأني أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
رب أوزعني أن أذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أصابنا الحسنة إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعلني من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
مقاما لدى سدرة المنتهى.
الله
إلى ما أدلت المصطفى.
الله مقام لدى سدرة المنتهى لأحمد لا شك مقام وتالله ما مثله طه إليه شديد القوى. ليت الماء موسى لا شريب من الطور يوم النداء فإن النبي في باب فإن النبي أبا القاسم حبيب الرسالة فوق سماء أحمد لا شك.
Ànábì wa
وكان موسى سقى قومه عيونا من الماء ضرب العصا فإن النبي سقى قومه عيونا من الماء يوم سماء على مقام لدى أحمد لا شك. حمدت لله وأسنيته كما ينبغي حمد رب الورى سدرة المنتهى هداك وجناك إلى
Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ọlọ́run mọ́sàbá kẹ́,
أدراك إن كنت من أمتي صلى الله عليه وسلم
Ọlọ́run mọ́sàbá wa jà nábì. Ọlọ́run bá wa ṣe àlékún kẹ́kẹ́ fún Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
àti gbogbo àwọn tí wọ́n bá ànábì ṣiṣẹ́ túrẹ́nì kìí dáa sí ayé àwọn dáa sí Ọlọ́run fi hàn wá náà Al-Qur'an nígbà tí ń sọ pé Muhammad Rasulullah,
محمد رسول الله والذين آمنوا معه
Muhammad Rasulullah walladina
والذين آمنوا معه.
wọ́n hàwé yẹn mọ̀ fẹ́ lò. Ẹni já tó ànábì nìkan kọ́ dá wà. Abubakar ń bẹ nu wa,
محمد رسول الله والذين معه
Usmanu ń bẹ nu wa,
والذين معه
Umaru ń bẹ nù wa.
والذين معه
Sayyidina Ali karamallahu wajhahu ń bẹ nù wa.
والذين معه أشداء على الكفار رحماء بينهم.
Àwọn mọ̀kọ́rọ̀ bẹ̀rẹ̀ fil janna. Mẹ́wàá ni wọ́n ń bẹ nù wa. Ọlọ́run tí ó yẹ pé mo rán ànábì àmọ́ àwọn kan kún ọtí mo ní kẹ́ ẹ yọ jíṣẹ́.
محمد رسول الله والذين معه.
Gbogbo wa pátápátá alámọ́tà àbùkù rẹ̀ àríkí àmọ́ wa.
Àmín.
Àwọn ni wọ́n ṣiṣẹ́ bóni ṣe rí kalẹ̀. Wọ́n ní ọbẹ̀ dùn tán, Ádámù bùlà. Gbogbo àtàǹbẹ̀rẹ̀ ayé lónìí à ń jẹun Ìsìlámù ni àwọn tó ṣiṣẹ́ Ìsìlámù ti lọ. Àwọn tí wọ́n fẹ́ jẹ wọ́n lẹ̀ tí a bá lọ sọ́ọ̀tù Tawba bàtọ́rọ̀ ń ròyìn wọn àwọn sàhábà àánú ṣèyàn.
Allah.
Èèyàn sì máa bira rẹ̀ pé kí ni kọ́nsìtìbúsà tolúwa rẹ̀ fún Ìsìlámù, kí lójúṣe wa, kí làwa fẹ́ fi kún.
Allah.
Níjọ́ tí Ìsìlámù fẹ́ dìde, Ìsìlámù ó dìde pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn á dìde, wọ́n dájú ogun kànẹ́bì torí wọn ò fẹ́ gbà. Wọ́n dájú ogun kànẹ́bì, wọ́n ò fẹ́ tẹ́wọ́ gbà tó gbé wá.
Alaihi wasallam.
Ànábì ọ̀pọ̀ àwọn lọ́mọ bẹ́ẹ̀ lànábì ọ̀gbà ìyàwó wọn, ànábì ọ̀sà ìdójútì sí wọn. Ètò ìgbà wíyẹn náà ni wọn ò fẹ́ gbọ́. Kẹ́ni máa pé Ọlọ́run mi sẹ́ nítorí gàdánù wọ́n wá gbógun tì í. Wọ́n dé tì sí ọwọ́ àdìgbò gbogbo ẹ̀ bá gbogbo inú tànàbí wa Muhammad sallallahu alaihi wa sallam kò sọ́jọ́ tó fi rẹ́sì. Gbogbo ọjọ́ ayé ànábì ó fi jagun ni. Wọ́n wá jagun yìí pẹ̀lú àwọn sàhábà. Àwọn sàhábà wá yí lẹ́nu. Wọ́n á mà pa àwọn kan kú àwọn kò yìí tó ọkà wọn.
La ilaha.
Wọn ò nítorí ẹ̀fẹ́ sẹ̀sẹ̀ yìí. Ikú làwọn kan kú. Bí wọ́n bá tó wá bí àsíá Ìsìláàmù síwájú, àwọn kèfèrí ọmọ wa tájẹ́ẹ̀tì ẹni gbàgbé àwọn pé ẹ sá bẹ ọwọ́ rẹ̀. Bẹ́ẹ̀ bá ti dá sí àwọn táṣíá Ìsìláàmù, bẹ́ẹ̀ bá ti bí ọwọ́ rẹ̀ táṣíá Ìsìláàmù bá ti lọlẹ̀, wọ́n jẹ gà Ìsìláàmù nù. Bí wọ́n bá ti bí ọwọ́ rẹ̀ báyìí, ẹni tí bẹ́ẹ̀ lẹ́yìn rẹ̀ yóò tún gbà sí á. Wọ́n máa kọ́ kú ni o, òun náà sì fẹ́ kú á. Ọlọ́run ní òrí bẹ́ẹ̀ ní sọ́ọ́ tó tọ́ bá.
إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة.
Ó ní nàná àtẹ̀rẹ̀. Ọlọ́run ní mo rà á.
إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم
Ọlọ́run nínú àwọn mùmíní tí wọ́n tà fún mi, wọ́n fẹ̀mí dígun, wọ́n fọwọ́ wọn dígun. Ọlọ́run ní mo rà á lọ́wọ́ wọn.
بأن لهم الجنة.
Ọlọ́run ní bí àná láwọn mú lè jẹ́ náà ta ìmọ̀ fàlìjẹ́ náà rà. Ẹni tó bọ̀ ní àlìjẹ́nà níbi dípò rẹ̀, ẹni tó wọ̀ ẹ̀ tán tó tọ́lọ́run torí ìfẹ́ ànábì, àlìjẹ́nà níbi dípò rẹ̀ fún.
يقاتلون في سبيل الله ويقتلون ويقتلون.
Ọlọ́run ní wọ́n jẹ́ agun lójú ọ̀nà Ọlọ́run. Wọn ò kíá, wọ́n wá ń pa wọ́n, àwọn náà sì ń pa wọ́n, wọ́n jọ ń para wọn ni wọn ò sì kíá, wọn ò fíà.
وعد الله وعدا عليه حقا في التوراة والإنجيل.
Ọlọ́run àdéhùn tí mo ṣe fún wa yí pé fún alálìjẹ́nà ó tọ́ra àdéhùn ni hákàánì fìtọ̀rà.
في التوراة والإنجيل والقرآن.
Ọlọ́run nínú ìwé tó síwájú àrèyìnjì tí ń jẹ́ ti Musa àti ń jẹ́ ti Isa tí ń jẹ́ ti Musa àtàkùn ẹ̀nẹ́ Muhammad mọ kọ́ lẹ́nu mẹ́tẹ̀ẹ̀ta yí pé àlìjáná ní ìfìsẹ̀sán fún wa.
التوراة والإنجيل. ومن أوفى بعهده من الله
Wọ́n ní àwọn àdìhàdì ìmẹ̀lẹ̀ Ọlọ́run ní wọ́n dára fẹ́ni tó má déhùn sẹ́. Àdéhùn Ọlọ́run àwọn mú sẹ́ bẹ́ẹ̀ náà káàárọ̀ mú ọlọ́ ká má déhùn tiwa náà sẹ́.
فاستبشروا ببيعكم الذي بايعتم به
Ọlọ́run ní ẹ máa dunnú. Bẹ́ẹ̀ lọ ọjà tẹ́ ta sẹ́mi Ọlọ́run tẹ́mi Ọlọ́run wàrà ọjà tó ta fún yín tẹ́ sì rà lọ́wọ́ mi. Àlìjáná ti jẹ́ ti yìí.
وذلك هو الفوز العظيم.
Ọlọ́run ẹ dúró kẹ́ ẹ wà àlìjáná yìí kó wà ní fọ́sọ̀là àzìm. Èrìjẹ tó tóbi ni kí ni mo fẹ́ lò bẹ́ẹ̀?
Àti ànábì ọ̀dà ṣiṣẹ́.
Sallallahu
محمد رسول الله والذين معه
Bàbá tí ń ṣàdúrà fànábì, a máa rántí wọn, a máa ṣàdúrà fún wọn. Tó bá wà àwọn sàhábà tí wọ́n jẹ́ ní àpọ́nlé yìí, kí ni wọ́n ní ìwà lọ lọ́dọ̀ Ọlọ́run? Kí ni wọ́n fi bọ́ wájú? Tí bíbá ànábì láyé wọn ní jọ́lá fún wọn ní àbí kiri kan náà gan. Tábà ń ojú ànábì pé ànábì bẹ láàrin wọn, ó tó rire fún wọn. Àmọ́ ìyẹn kọ́ ni gáyà. Nǹkan tí ó jẹ́ wọ́n fi jù wá lọ tí wọ́n sì fi soríire yìí ni pé wọ́n dá ànábì mà.
صلى الله عليه وسلم.
Àpàtù nàbí wọ́n mà
معرفة النبي.
mímọ̀ ànábì wọn lọ́jà wọn soríire. Tó bá ànábì wà sáwọn ní àwọn ẹlòmíín náà tí wọ́n máa bá ànábì gàgà ni wọ́n ti ẹ̀rí wọ́n rí tiẹ̀ ronú. Bẹ́ẹ̀ ni wọ́n mà ànábì táwọn wá mà ànábì nì òun ni wọ́n fi soríire tí wọ́n ṣe ìyá nítorí pé tí wọ́n bá máa náà ọkọ̀ ìgbà pé ibu ni wọ́n ṣe lára rẹ̀.
Allah.
Èèyàn bá rí kí Ọlọ́run tó ọba mà pé àánú Ọlọ́run ni èyí ó soríire mbẹ́ tó ọba ti dá àmà olùmọ̀ soríire.
Allah.
Àlùkùránì mo ti sọ lọ́pọ̀lọpọ̀ pé Àlùkùránì kí máa kí pàkíyèsí àti àwọn nǹkan kọ̀ọ̀kan. Anabi Sakaria aleyhi salatu wa salam anabi Ọlọ́run ni tó sì pé àmójú ọmọ ń pọ́n ọ̀rọ̀ ọmọ bí ibi tó kù sínú
Salatu wa salam. Allah.
ní wọn sunkún kọ́lọ́hún fún un lọ́mọ. Níbo ló ti wá rọmọ? Ọwọ́ arọmọ látara kọ́ dá Mọ́ríámọ̀ mọ̀. Mọ́ríámọ̀ ọmọ kékeré tí wọ́n wá gbé sọ́dọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run pé máa tọ́ máa rèé ọmọ kékeré. Mọ́ríámọ̀ á wà lọ́dọ̀ Sàkáríyà Àlùkùránì wá rìpọ́ọ̀tù fún wa pé
وكفلها زكريا كلما دخل عليها زكريا المهراب
wọ́n kẹ́ fẹ́lẹ̀ ha. Wọ́n ní Sàkáríyà òun lọ gba Mọ́ríámọ̀ tọ́ gbogbo àti Sàkáríyà bá ti wá wọ mìíràn ibi tí wọ́n gbé Mọ́ríámọ̀ sí.
وجد عندها رزقا.
Yóò máa wá ráwọn èso àwọn oúnjẹ yóò máa rí lọ́dọ̀ Mọ́ríámọ̀ ẹnìkan kẹ́sì gbé fún.
قال يا مريم
Sàkáríyà máa bí Mọ́ríámọ̀ pé ẹ Mọ́ríámọ̀.
أنى لك هذا؟
Níbo ló ti rẹ́lẹ̀ yìí?
قالت هو من عند الله
Mọ́ríámọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá.
إن الله يرزق من يشاء بغير
Ọlọ́run yẹ̀sùkú máa yẹ̀ṣẹ́ àwọn òbílẹ̀ ìṣà ọba tí rọ̀yàn lọ́rọ̀ ni tí sáré sì kí fún yàn tí ó sì ní sèṣì rò.
Allah.
Gbàgbé ìdẹ́rì sáré tí èlẹ́jọ́ nú.
هنالك دعا زكريا ربه.
Wùnáàlìkà wùnáàlìkà. A Sàkáwá wò gẹ́gẹ́ ànábì Ọlọ́run pé Ọlọ́run ló ṣe léyìí.
هنالك دعا زكريا ربه.
Ọwọ́ àmọ́ Ọlọ́run látara Mariama ọjà Mariama ọjà tí Ọlọ́run mọ̀ látara Mariama ọmọ Mariama ó ní bẹ́ẹ̀ òun Sàkánà ti béèrè tiẹ̀ má rọrùn olóore banújẹ́ béèrè tiẹ̀ ní.
Allah.
قال رب هب لي.
Ádámọ̀lá ọ̀yà tàṣe.
Kí ló ń banújẹ́ lórí olórí olórí Ọlọ́run orí ọ̀tá lọ́dọ̀ Ọlọ́run
Má bínú mọ́. Má sì bàá jẹ́ mọ́.
kò sì lè rẹ́
Allah.
kò lè rẹ́ Ọlọ́run o agbára tó ní òun martin
إن الله هو الرزاق ذو القوة المتين.
sílùkù wájú martin kìí sọba kìí rẹ̀ tẹ́nà rẹ̀ sì tán tẹ́nà Ọlọ́run ìta kọjọ tọ́nà ìjọba ayé tani àkàgbé ń gba Ọbásanjọ́ ni o ìgbà Jonathan ni o ìgbà Yar'Adua ni o rárá ọba tá ní Muhammad pé sallallahu alaihi wasallam tí ń bẹ lérí àlééfà lérí àga ọlá rẹ̀ òun náà lọ́wọ́ àdìsí ọba tí Nuhu pé tọ́jà Nuhu lóhùn òun náà lọ́wọ́ àdìsí ọba tá Ànábì Ibrahim pé tọ́jà Ànábì Ibrahim lóhùn òun náà lọ́wọ́ àdìsí ọba tí Musa pé tọ́jà Musa lóhùn òun náà lọ́wọ́ àdìsí ọba tí Isa pé tọ́jà Isa lóhùn tó ṣe lérékù fún òun náà lọ́wọ́ àdìsí báwọn tún lọ tán àwọn tí bọ̀ náà wọ́n tún bá.
Sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Allah.
إن الله هو الرزاق ذو القوة المتين.
Allah.
Wọ́n nígbà tí Zakariya ọ̀nàlíkà ọ̀nàlíkà
هنالك دعا زكريا ربه قال رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع.
nígbà wọn Zakariya bá ti tọrọ tiẹ̀ náà bí ó bá pé ó pèsè fún ẹ nìkan kan gbogbo oṣù lọ́rọ̀ òun ọba tí pèsè fún yàn ni.
بغير حساب.
Ìrẹ́ ìsábì tó bá ibẹ̀ wọ Ọlọ́run.
قال رب هب لي من لدنك ذرية طيبة.
Tó bá ibẹ̀ ábìlì ábìlì tàbí lọ́rẹ̀ tàbí bùnmi bùnmi má wí.
من لدنك ذرية طيبة.
Àwọn anábì Ọlọ́run máa bí àtọ̀rọ̀ púpọ̀ Ọlọ́run mú ìyàn lọ́mọ o tí ó gun ọba mú ìyàn lọ́mọ yóò gbà padà.
Allah. Allah.
Àwọn ọ̀rọ̀ tó bá bùn ọ ni ó bùn ọ nù. Àjẹmọ́ orí bùn oríwọ̀ Ọlọ́run bùn lọ́mọ.
ذرية طيبة.
Sórí ìyẹ́ta tọ́ ìbà sórí ìyẹ́ta tọ́ ìbà bùn lọ́mọ gidi. Ọmọ gidi ń tán lẹ̀ láyé o.
سبحان الله.
Àwọn kìí ń tánlẹ̀ láyé.
Àfẹ̀bí Ọlọ́run.
Allah.
Bùn lọ́mọ gidi o.
إنك سميع الدعاء.
Iná ká ṣe ní odò à. Ọba tí ń gbọ́ ni Ọlọ́run bá fún. Nígbà tó mọ Ọlọ́run látara Mariam.
مريم.
Àwọn sẹ́bí ànábì wọ́n máa nábì Muhammad gan.
Sallallahu alaihi wasallam.
Ọjọ́ ń wo fún un ní ìwọ rẹ̀ tó pé. Ọjọ́ ń wo fún un ní ìwọ rẹ̀ tó yẹ. Ọwọ́ ajẹ́ kí bùkátà tiwọn náà kó bíyá. Tí wọn bá yòókù ti gàtọ̀ bá mọ̀ wàhálà lè dé.
Bẹ́ẹ̀.
Wọ́n wá ní wọ́n pọ̀. Àmọ́ àwọn kan bẹ tọ́já pé mímọ̀ ànábì tí wọ́n tiẹ̀ tún wá fẹ́ wọ́n tún ó yàtọ̀ ní ti gbogbo àwọn yòókù. Umaru jẹ́ kan nu wọn. Umaru gba ànábì yìí gán ó sì mà.
Sọ̀rọ̀.
Ìmọ̀ ànábì Umar Sayyidina Umar ló fi já sí pé Umaru wọn lọ kọ́kọ́ sọ fún ànábì Muhammad. Ipe wà ní tá a bá ti jẹun tán tú wa kájà máa lọlé. Ká jẹun tán ká tún máa rojọ́ ká máa dìsọ́ọ̀bù rẹ̀ yóò dáa. Àmójúmọ́ ti ànábì tọ́ra àwọn fámìlì ẹ̀ náà nù. Ànábì ló ń wo ṣe tu yíká.
Sallallahu alaihi.
Ẹ̀ Umaru ní ìbá sì dá bẹ́ẹ̀. Inú tọ́lọ̀ ní sẹ́fún Sayyidina Umar. Odidi tíra làwọn àfáà kọ tọ́já sí pé wọ́n á pè ní Muwafaqat Umar.
Umar.
Gbogbo àsọ̀bádé Umaru tó sọ. Tọ́já sí bó ṣe sọ ọ̀hún Ọlọ́run sì ní ìtọ́sọ̀ bó ṣe ní náà nù.
Allah.
Ọ̀pọ̀ àwọn àfáà wá sí lọ. Ọ̀kan ní ẹni jọ́ tí wọ́n náà nábì káyà Kùránì fún Umaru bọ́lọ̀ ń ṣe gbẹ̀dà bàtọ́lọ̀ ń sọ yí pé.
ولقد من سلالة من طين.
Ànábì bẹ́ẹ̀ sí ní sọ fún Umaru pé bọ́lọ̀ ń ṣe gbẹ̀dà wa dé o. Lọ́kàlẹ̀ alàkùnrin ìsẹ́nu mi sùn láti mi tì.
من سلالة من طين.
Pósẹ̀sì àkọ́kọ́ ibi ẹ̀rọ̀fọ̀ ló ti dá wa.
ثم جعلناه نطفة في قرار مكين.
Ọwọ́ sẹ̀ wá ń sọ ẹ̀rọ̀fọ̀ yẹn dàtọ̀. Ọwọ́ lọ fi sínú wúńbù nínú kọ̀rọ̀ kan pé kọ́ pamọ́ sí bẹ́ẹ̀.
ثم خلقنا النطفة علقة.
Ọwọ́ ayí padà. Ọwọ́ adẹ́jẹ̀.
فخلقنا العلقة مضغة.
Lẹ́yìn ẹ̀jẹ̀ ọwọ́ àdìbá sí ẹran.
فخلقنا المضغة عظاما.
Lẹ́yìn bá sí ẹran ọwọ́ àdégun.
وكسونا العظام لحما.
Ó ní lẹ́yìn egun ni Ọlọ́run á dẹran bò.
ثم أنشأناه خلقا آخر.
Ọlọ́run wá fọ́ ọmọ ẹ̀ ọwọ́ àdẹ̀dá gbẹ̀yìn. Nígbà tá ànábì bá a débẹ̀ ń fún Umaru, Umaru bá ní a fatabarakallahu.
تبارك الله أحسن الخالقين.
Ọlọ́run yẹn hàn sínú Kùránì.
Allah.
Ọ̀rọ̀ tó sọ ọ̀hún ó ṣe déédéé tàwọn Ọlọ́run gẹ́gẹ́ tá a fẹ́ wí. Ìwọ jìbìrì ló sọ wà níbi kò ti ọ̀dàrà Kùránì nù. Tabarakallahu ahsanul khaliqin.
أحسن الخالقين.
Àwọn ọ̀rọ̀ fẹ́ pọ̀ fún Umaru. Umaru lọ́wọ́ sọ fún ànábì. Ànábì wa wòye sọ̀rọ̀ pé báwo lòun ó ṣe tu yíká lẹ́ẹ̀kan náà lọ́lọ́run ní káyà Kùránì kọ́ lọ sọ̀kalẹ̀. Jìbìrì lọ bá ànábì.
يا أيها الذين آمنوا لا تدخلوا بيوت النبي إلا أن يؤذن لكم.
Yá ayọ̀ lẹ́dínà àmánù. Buyutan. Ọlọ́run ní o tó yí o, ẹ̀yin mùmínì. Ẹ gbọ́dọ̀ wọlé ànábì máa fi ẹ bá fún yọ̀ ẹ bá fún yíyọ̀dá pẹ̀ wọlé ẹ wọlé o.
إلا أن يؤذن لكم إلى طعام غير ناظرين إناه.
Tí a bá lóúnjẹ délẹ̀ kí ẹ wá jẹun ẹ wọlé ẹ jẹun.
ولكن إذا دعيتم فادخلوا فإذا طعمتم فانتشروا.
Ọlọ́run ní tí a bá ti pè yẹn dáhùn bẹ́ẹ̀ báyìí ti jẹun dá fàǹtẹ́sì gẹ́gẹ́ bí Umaru ṣe sọ bí ẹ̀túkà.
ولا مستأنسين لحديث إن ذلكم كان يؤذي النبي فيستحيي منكم
Ẹ gbọ́dọ̀ dọ́rọ̀ kankan lẹ̀ mọ́. Kẹ máa dọ̀rọ̀ àwa wẹ́lẹ̀ ọ̀rọ̀ kọ́rọ̀ tẹ́ ẹ máa wá sọ yá máa yàn ẹ̀ ń kó nira bá ànábì ni ànábì ọmọ ti tún yẹn Ọlọ́run ọba ní òsì ní ìlú tán.
والله لا يستحيي من الحق وإذا سألتموهن متاعا فاسألوهن من وراء حجاب
Ọlọ́run ní mi ò ní ti dòótọ́. Tẹ́ bá tún wá fẹ́ béèrè nǹkan lọ́dọ̀ àwọn ìyàwó ànábì ẹ jẹ́ kí nǹkan kan kọ́ máa da yín gẹ́gẹ́ bí gàgá ẹ má máa fèsì wọn mọ́.
ذلكم أطهر لقلوبكم وقلوبهن
Ọlọ́run ní kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ èyí wọn ní ọ̀fọ̀ ẹ̀mí yín máa tẹ̀lé tiwọn náà.
وما كان لكم أن تؤذوا رسول الله
Ọlọ́run ní kò ní dákẹ́ ní ànábì lára bí ṣé wọ́n máa.
ولا أن تنكحوا أزواجه من بعده أبدا
Agbákan bẹ́ẹ̀ ni wọn tóun ti rò.
La ilaha.
Àbàyíkọ́ ànábì òun lọ́wọ́ fi àyíṣà ọlọ́pàá àyíṣà kiri.
Allah. La ilaha illallah.
Lẹ́ẹ̀kan náà lọ́wọ́ àti tiẹ̀ náà kú. Ọlọ́run ní kò sì tọ́.
ولا أن تنكحوا أزواجه من بعده أبدا
Ọlọ́run ní kò sì tọ́ sí kẹlẹ́fẹ̀ẹ́ kankan ní kó kó fẹ́fẹ́ àwọn ànábì yóò fi àwọn ànábì wá títí.
إن ذلكم كان عند الله عظيما.
Ọlọ́run ní kẹ́ ẹ ṣe báwọn ó ti dẹ̀ṣẹ̀.
إن تبدوا شيئا أو تخفوه
Èyí tẹ́ fi pamọ́ àti èyí tẹ́ bá fi hàn.
فإن الله كان بكل شيء عليما.
Àlè. Ọlọ́run kò sí ìtọ́ pamọ́ fún mi Ọlọ́run gbogbo ẹ̀ mo nímọ̀ sí.
Allah.
Mímọ̀ ànábì tí Umaru máa nábì.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam. Mímọ̀ tó máa nábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Òun ló bí tó fi lè sọ̀rọ̀ òun. Òun wò pé báwo ta ni ẹ̀ á ń ṣe wọ̀tọ̀wọ̀tọ̀ báyìí pẹ̀lú ẹ̀. Àwọn ti wò pé Muhammad náà ni àbá wa náà ní Umaru lójú bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn ẹ̀ wọ́n lọ tún kọ Abubakar.
الله تعالى عنه.
Abubakar máa nẹ́bí lópin. Lọ́yẹ pé àyà kan wà náà Kùránì Abubakar wọn lónìí. Níjọ́ tá ní Muhammad sallallahu alaihi wasallam tá ànábì lọ sí Israel wal Miraj. Òun àti Abubakar wọn jọ túká lálẹ́ ní mọ́sálásí wọn jọ wọlé lọ sùn ní. Ànábì sì dé lásùbà, ànábì sì ń sọ fún yín pé tó òun lọ Israel
والمعراج.
Miraj májúmọ́ yìí. Ó ní sọ̀dá ya Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Ànábì lọ olódodo lòún sọ, ó tọ́ lòún sọ, sósojú rẹ̀ ni. Ìwọ́n tó ọgbà pàánù wá tó kú lọ.
Allah.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ ìsáwá ní ìrájì ìdí ọmọ akúrọ̀ lérí ẹ̀. Ọlọ́ni Allahu Akbar ìwọ́n dàmà ìdílé lọ́ba ń gba àlẹ́sì
والذي جاء بالصدق وصدق به أولئك هم المتقون.
yá a. Àlàbí jẹ́ á
بالصدق وصدق به
yá àbísí ànábì nù. Ismail wà ní ìrájì tó lòun lọ lóòótọ́, owó tọ́ ló lọ, owó dé pẹ̀lú òótọ́ ni. Wọ́n sọ ìjákà nígbà gbọ́dọ̀ Abubakar wọ́n tó ọgbà gbọ́ sọ jákàbí yìí Abubakar lónìí yìí.
وصدق به أولئك هم المتقون.
Wọ́n mọ̀ ní wọ́n sọ́jà kàbí wọ́n gbà nẹ́bí gbọ́. Ṣé ìkílọ́jọ́ gbà gbọ́? Mímọ̀ tó mà nẹ́bí tó kù ọ́ máa tó kù.
Sallallahu alaihi
Lóbi jẹ́ pé jọ wọ́n lé wọn jáde òun ànábì méjì yìí náà ló kù tí wọ́n lọ sí tí wọ́n kọ̀ láti Mákà lọ sí Màdínà. Tí Al-Qur'ani wọ́n sọ fún wa yìí pé iná tẹ́jú
إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا فأنزل الله سكينته عليه وأيده بجنود لم تروها وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم.
bẹ́ẹ̀ni. Abubakar wọn lọ́lọ́run ń bá wí àtànábì wípé
إلا تنصروا فقد نصره الله إذ هما بالغار إذ يقول لصاحبه لا تحزن
èyí mo fẹ́ lò ní pé òun àti ẹ̀mẹ́jì náà wọ́n kú. Ní wọ́n wá kò ní wọ́n kù nínú kòtò bí wọ́n lé wọn dé tí wọ́n sá sí.
ثاني اثنين إذ هما في الغار
Òun wá ní sẹ́yìn.
Wá ń bà Abubakar. Ẹ̀rù bá ẹ wọ́n lẹ́rù ta rẹ̀ ọ̀bá bẹ̀rù ànẹ́bí pé kí ẹ bá ẹ pa ànẹ́bí Ìsìlámù tán.
Allah.
Tí wọ́n wàá sí àwọn ọlọ́sẹ̀ síbí ni à.
إذ يقول لصاحبه لا تحزن
Ànẹ́bí wa sọ fún wa. Láàtà ànẹ́bí wa ni àdáàtàzàn. Láàtàzàn ni Abubakar. Má bànújẹ́, má bẹ̀rù o.
إن الله معنا.
Máàna. Àdáwà ń bí o. Iná láhà máa nà.
معنا.
Ọlọ́run wà pẹ̀lú wa níbi tá a wà yìí. Ọlọ́run ìmọ̀ àmàlà Ọlọ́run bí ìṣesí kan.
فأن الله.
Gbogbo ànẹ́bí Ọlọ́run tó wá ṣe mùjísà náà kí mùjísà fẹ́ ṣe o.
Allah.
Bá mi àgbà.
Sàlẹ́ǹtì lọ́jẹ́ lómi orí mùjísà sí.
La ilaha illallah.
Mùjísà ògbóǹ fẹ́ ṣe. Àmọ́ kò ju sàlẹ́ǹtì fún un. Wọ́n lọ́hùn Ọlọ́run ní lójúṣe ọ̀.
Allah.
يقول لصاحبه لا تحزن إن الله معنا.
Láàtẹ̀sà àti wípé kí wọ́n fi Ọlọ́run tí Ọlọ́run máa ń jọ mí tó o bá fi Ọlọ́run fi sàlẹ́ǹtì fọlọ́run gẹ́gẹ́ fún ara rẹ̀. Kọ́ sọ fọlọ́run ní sí i dá àti ní sọ ọmọ bí Ọlọ́run gbọ́ tí ń sọ yìí ni yóò sọ fún kó ń gbọ́.
Allah.
Lẹ́sẹ̀kẹsẹ̀ yóò ní àyè ìdàpọ̀jẹ̀.
ودعا ربه أني مغلوب فانتصر مغلوب فانتصر
Tó alẹ́gbà tí a bá ti gbàdúrà ó ní látàzán ìnàlá máa.
معنا.
Ọdún Ọlọ́run wà pẹ̀lú wa ní à lẹ́ẹ̀kan náà. Fáàn.
فأنزل الله سكينته عليه.
Fáwọn yẹn àwọn àpò onímọ̀ ní oníṣẹ́ tí ń ṣe fáwọn sàbàbíyà ni wọ́n pè é. Lọ́lá fọlọ́ ànẹ́bí sọ pé nàlá máa nà kò ní wá.
Allah. Oníwá.
Àwọn tó ti sọ pé nàlá máa lọ́wọ́ wá pẹ̀lú àǹsàlàlà òṣìṣẹ́
الله سكينته عليه.
Ọlọ́run mo sọ tí ń jẹ́ sẹ̀kínà ìmálẹ̀ mo sọ ọ́ balẹ̀ nítorí ẹ̀ lè ló ń jọ́ mi káyọ̀ máa pa.
Bẹ́ẹ̀ni.
Owó tí mi ní kọ́kàn yẹn balẹ̀.
Allah.
Lọ́rọ̀ bá fẹ́ pa láyà yọ pa láyà.
Allah.
Yọ wà ní èsì yóò sì máa làágùn.
أنزل سكينته عليه وأيده بجنود لم تروها.
Ọlọ́run ni mo sọ fọkàn balẹ̀ fún wa. Ọlọ́run mo wá kún wa ń pa. Allahu Akbar.
Allah.
Bí junudin lam taraw. Ọ̀pẹ̀lú àwọn ọmọ ogun téye fojú rí tó yẹ pé kò sẹ́ni tó lè mọ̀ wá àfọlọ́hún. Pẹ̀lú àwọn ọmọ ogun tó jẹ́ pé yọ tí ẹ̀dá tó o bá ń rìnrìn ayé, tó o bá ń ṣiṣẹ́, tó o wá ń kẹ́kùjẹ, tó o ń dààmú, kí ni ìlọ́kàn bàjẹ́ ní ibẹ̀ kọ́ wà?
Yóò bàjẹ́.
Ibẹ̀ kọ́.
Ibẹ̀ kọ́.
Ọba ti dàgbà rò nígbà mọ́.
Bẹ́ẹ̀ni.
Àdúgbò ní àwọn mẹ́tàdí kan tí wọ́n á bọ̀ láti inú atẹ́gùn.
Hayyakumullah.
Tọ́pẹ́ àtọ̀dọ̀ Ọlọ́run ní tiwa direct. Tọ́ Ọlọ́run ṣùgbọ́n àwọn ẹni ẹ̀ tó bá wà báyìí ní ẹsẹ̀ ta tẹ́ǹtì yìí yóò ní káwọn kó sí ìdìbò tí yóò sì kankan tó lè wá látòkè lọ́dọ̀ rẹ̀ kó sì lè kínú rẹ̀ lọ́dọ̀ ẹ̀.
Allah.
Àjùlù lẹ́tara wa àwọn ọmọ ogun téye rí tó ẹ pa àwọn ni wọ́n fi ìjà yàn. Ọlọ́run ni mo kọ́ ànẹ́bì lọ́wọ́ pẹ̀lú àbúkí pẹ̀lú àwọn ọmọ ogun téye ò lè fojú rí, ò lè fojú rí.
وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز.
Wọ́n náà ọwọ́ àwọn agbègbè rí nínú òdò tẹ́lẹ̀ ohun bá lọlẹ̀.
Allah.
Sófùlà sófùlà ọwọ́ àwọn amòmìnir bá ti tọ́já.
Allah.
والله عزيز حكيم.
Kí ló bí eléyìí wù wọ́n nítorí pé Abubakar ọmọ Ànábì Muhammad.
محمد رسول.
Gẹ́gẹ́ bí Umaru ó sì máa Ànábì Muhammad. Àwọn ìmọ̀ ànábì ńlọ́jẹ́ wo jèrè gbogbo ẹni tó bá fẹ́ rọ́nà lọ wá bó ṣe dá ànábì mọ̀.
Sallallahu alayhi wa sallam.
Kó o sì fẹ́ràn rẹ̀ dọ́kàdọ́kà èyí wòye ṣe síríkù
Allah.
kìí sì ṣe dọ̀láàtì sàṣàlátù fún fẹ́ràn ànábì lẹ́sùnà rẹ̀ wùlúwùlú ọ̀dà
Allah.
torí a ti rí àyà tó sọ fún wa yìí pé àlèlú àtàbà fẹ́ràn ànábì kó lè yín kú tuntun yìí kùnà ńlá a.
فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
Ìfẹ́ ànábì yìí ni pàtàkì kọ́lọ́ wọn la tànábì náà
Ọlọ́run wọlé ànábì Muhammad.
Lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lá nẹ́bí látọ̀dọ̀ rẹ̀.
Ọlọ́run wọlé ànábì lọ́dọ̀ rẹ̀.
Ọlọ́run.
Ọlọ́run o.
Gbogbo wa pátá.
Ìjẹ́ gbogbo wa pátá.
Ìwá sílẹ̀ ní tá ànẹ́bí oṣù pẹ̀lú ọ̀gbẹ́dà àjà.
Ìwé nínú ẹni tí ànábì ó ti pẹ̀lú ànábì Muhammad.
Ìwá sílẹ̀ ní tá ànẹ́bí oṣù pẹ̀lú ọ̀gbẹ́dà àjà.
Ìwé nínú ẹni tí ànábì ó ti pẹ̀lú ànábì Muhammad.
Yá ní pẹ̀lú Ọlọ́run.
Yá ní pẹ̀lú Ọlọ́run.
Máyọ̀ tá ànẹ́bí kò nà ọkàn wa.
Máyọ̀ ìdí ànábì kò ní ọkàn wa.
Wá wọlé ànẹ́bí náà.
Wọ́n wọlé àtànábì náà.
Ó lé wa kú.
Wọ́n lé wa kú.
Ọmọdé wa kú.
Ọlọ́mọdé wa kú.
Ọkọ̀ wa lé.
Wọ́n wọlé Ọlọ́run.
Ọmọ yẹyẹ wa.
Ayẹyẹ wa.
Ọkẹ́ wa.
Kọ́ ọ̀kẹ́ wa.
Ọmọ jẹ wa yá.
Má jẹ wá yá.
Gbogbo ata pé lọ́dún yìí.
Gbogbo ẹgbẹ́ pẹ́lẹ́dùn.
Ọlọ́run á pélé bí.
Ẹlẹ́ni ọpẹ́lẹ́ mi.
Láti máa fẹ́ nìkọ̀ọ̀kan wa.
Má bẹ ilé ẹlẹ́sìn lórí kọ̀ọ̀kan wa. Àtàlà tòsí. Àtàlà ìjìnlẹ̀.
Àwọn tó wá tó ti lọ.
Àwọn tó wá tó ti lọ. Ọlọ́run gbàgbé wọn. Gbogbo àwọn tó lè dé.
Látọ̀dọ̀ Mọ́lùkù Suleiman.
Pẹ̀lú ọ̀dọ̀ Mílíkù Suleiman. Ọlọ́gbọ́n rẹ̀ dáadáa.
Kára dáadáa kú dáadáa.
Kára dáadáa kú dáadáa.
Àlùbáríkọ̀lá ní Muhammad.
Àlùbáríkọ̀lá ní Muhammad. Àlùbáríkọ̀lá ní Muhammad. Sọlá bí wọ́n ti ọ̀kẹ́ ayé bá kùrù bí. Sọlá tó lè bàtì.
Gbogbo jama yìí náà á tẹ̀ náà.
Gbogbo jama iná àtọ̀ ìrẹ́ta.